Ìdígí òṣè, ìdígí òṣè, ìdígí òṣè ńlá. Tásà kan rán tẹ̀dó sí lọ́jọ́ sí lòdì Ìbẹ̀ṣẹ̀ ilé. Ìbẹ̀ṣẹ̀ ṣúrù ọkọ̀ olú bàǹtàbàǹtà. Ibi ó ṣe ńlá tásà kan rán ti tẹ̀dó lòdì Ìbẹ̀ṣẹ̀. Ìdígí òṣè tásà kan rán tẹ̀dó sí o lòdì Ìbẹ̀ṣẹ̀. Ìdígí òṣè tásà kan rán ti tẹ̀dó lòdì Ìbẹ̀ṣẹ̀. Ìbẹ̀ṣẹ̀ ṣúrù ọkọ̀ olú bàǹtàbàǹtà. The 14 Aboro of Ìbẹ̀ṣẹ̀ land nílùú Yewa. Lẹ́yìn lọ́mọ ọ̀sá ọ̀kànràn tó jẹ́ àsákànràn ọkọ̀.
Orúkọ ti tèmi ni His Royal Majesty Aláìlúwà Ọba Rotimi Olúṣèyí Múlẹ́rọ̀ Ìlúfẹ́milọ́ba Ọlọ́kọ̀jọ́bí kẹta. Èmi ní aboro ti ìlú Ìbẹ̀ṣẹ̀ ní agbègbè Yewa ní ìpínlẹ̀ Ògùn, orílẹ̀-èdè Nàìjíríà. Asakọ̀ràn jẹ́ ancestor wa ní ìlú Ìbẹ̀ṣẹ̀, our progenitor. Ó jẹ́ baba ńlá wa, ó jẹ́ baba tó tẹ ìlú Ìdó. Asakọ̀ràn jẹ́ ọmọ ọba ní Ọ̀yọ́ Ilé ní ọdún tó pọ̀ sẹ́yìn, gẹ́gẹ́ bí ìtàn fi ṣe yé wa wípé around 1443, 14th century ni Asakọ̀ràn gbéra kúrò ní ìlú Ọ̀yọ́. Ó dẹ̀ jẹ́ akọni jagunjagun àti ọlọ́dẹ. Nígbà tí wọ́n gbé Ifá kalẹ̀ nípa ìrìn àjò Asakọ̀ràn, Ifá fi yé Asakọ̀ràn wípé tó bá ti débi tí igi òṣè pọ̀ sí, ibẹ̀ ni ẹlẹ́dàá ẹ̀rọ mọ́. Nígbà tó rìn títí tí tó dé tá a wà lọ́jọ́ ìní, igi òṣè pọ̀ ní agbègbè yìí. Àmì ara sọ fún pé ibi tí Ifá tọ́ka sí lòun wà yìí, ló fi di pé ó settle down, ó tẹ̀dó síbí. Ibi tí ìtàn ìlú wa tí à ń pè ní Ìbẹ̀ṣẹ̀ tó ti jẹ jáde nìyẹn, kó tó di pé àwọn èèyàn wá lọ́tùn lósì láti wá bá níbí báyìí. Bí Asakọ̀ràn ṣe jẹ́ nìyẹn.
Ṣé bẹ́yìn lọ́mọ ọ̀sá ọ̀kànràn tó jẹ́ àsákànràn ọkọ̀ òbítíbitì o, ọmọ Ìbẹ̀ṣẹ̀ ilé, ẹ̀yin ọmọ Ìbẹ̀ṣẹ̀ bẹ́ṣẹ̀, ọba ní kí yín délé, ẹ̀yin ọmọ Ìbẹ̀ṣẹ̀ ọ̀lẹ́ ògbé, alágbára ní ń gbé bẹ́ẹ̀. Ìbẹ̀ṣẹ̀ ṣúrù ọkọ̀ ọ̀lú bàǹtàbàǹtà.
Ọ̀yìnrẹ́tù Alàgbé, à ń bọ Sákànràn. Ọdún tá à ń ṣe yìí, tó bá ti lọ́dún, a máa ṣe àlàáfíà ara, owó, ọmọ oníjẹ́ tiwa ó la ṣe ń ṣe é. Kábíyèsí wa náà ó sì ń tì wá lẹ́yìn, ó náwó kí nǹkan má ṣọba wa, kọ́ má kú, kọ́ má rùn, kájọ́ra gbogbo wa máa gbà kí ìlú Ìbẹ̀ṣẹ̀ rójú ọ̀pẹ́ rẹ̀ kó dàgbà báyìí. Gbogbo àwọn arúgbó ká má darúgbó òṣì. Asákànràn náà ó ń gbọ́ tiwo bìtìbìtì ojú pàdíyẹ ògún mariwo sáré ògún jìyàjìyà ọjà ń wàrà ọkọ yẹ.
Ṣe bẹ́yìn ni kúkúrú lọ́sàn-án, èyí gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru. Ṣe bẹ́yìn lọ́mọ onígbò màríwò tájẹ́jọ́ gbọ́dọ̀ wọbẹ̀ lọ, àjèjì tó bá wọbẹ̀ lọ, irú wọn máa ń gbógun lọ.
So àwọn celebrate Asakọ̀ràn lẹ́ni láti máa fi mọ rírì iṣẹ́ takuntakun tó ṣe fún wa ní ilẹ̀ yìí gẹ́gẹ́ bí jagunjagun tó jẹ́, wípé kì í fi wá sílẹ̀ nígbà kankan. Lóòótọ́ ó ti lọ, tán dẹ̀ fi yé wa wípé kò kàn déédéé lọ bẹ́ẹ̀ yẹn, pé ó wọlé ní lásìkò tí ó fẹ́ máa lọ. Ó dẹ̀ fi yé àwa ọmọ ẹ̀ wípé tí ogun bá ń bọ̀ lọ́tún, tó ń bọ̀ níwá, tó ń bọ̀ lẹ́yìn òsì, òun á jáde tá a bá ti pè é. So àpẹẹrẹ eré tá à ń ṣe lẹ́ni àfin ṣe kóríyá fún àdẹ̀nígbàgbọ́ pé ó mọ̀ pé à ń celebrate òun láti máa jẹ́ kí àwọn ọmọ Ìbẹ̀ṣẹ̀ ní tílé kótókó kí wọ́n máa rántí akọni náà tí ó tẹ̀lẹ̀ yìí dó bí Ìbẹ̀ṣẹ̀ rí nìyẹn.
Ramon Bamgboye tí mo jẹ́ abọ́lẹ̀ Asákàn. Asákànràn jẹ́ pàtàkì ní ìlú Ìbẹ̀ṣẹ̀ tó jẹ́ pé òòṣà tá à ń bọ ní ọdọọdún tó tẹ ìlú Ìbẹ̀ṣẹ̀ dúró, Asákànràn ni. À ń fi àgbò a fi ń bọ, obì, ọtí, orógbó àti gbogbo ohun tí ẹnu ń jẹ la fi ń bọ Asákànràn.
Ẹ̀yin lọ́mọ ojú pàdé yẹ ògún máriwo máriwo sára ògún rí ẹ̀ríyẹ tọ́ bá.
Ọ̀tàn sétí yín o, ẹ sọ fún wọn pé àgàgà ọmọ tó ti ga o.